Hello everyone, welcome to Toyeen Talks. Alhaja Lizzy Anjorin jáde. Sorry about that. Happy weekend, happy Sunday. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. Alhaja Lizzy Anjorin jáde láti wá ṣe analyze or a little bit ló sọ lórí màmá tó jáde látọ̀dọ̀ àwọn Fọlá Tinubu, láti support Fọlá. So ó ní àwọn questions kọ̀ọ̀kan tó béèrè, mi ò lè sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́ látọ̀dọ̀ Alhaja Lizzy Anjorin. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣé wà dáadáa? Ó ga ọ. Esabod, orí bí mọ́mí Adébíyìnpé ṣe nà ẹ́ nàkúnà, ọ̀nà ẹ̀ nínà bàrà. Wọ́n lòun ṣépè fáwọn ọmọ ẹ̀ lánàá. Ìwọ tàdúrà ò gbà, èpè ò lè jà. Ọ̀rọ̀ tiẹ̀ kọ́ mo bá wá lálẹ́ ní tí ìráyè tiẹ̀ torí ìnàkúnà ní mọ́mí Adébíyìnpé náà ẹ̀ lọ́ máa jẹ pa sí lọ́ máa mú mi sí yẹn. Ẹ̀yin alálùbáríkà, ẹ̀yin winners, ẹ̀yin champions, ẹ̀yin warrior tọ́lọ́run ti súre fún, I salute you. Ó ga ọ. Ẹ kalẹ̀ ọ̀, ẹ bá wa ríṣẹ́ ẹ̀ṣọ́ yìí. Ẹ mú wa ń bí jíjẹ múmu mi ni o. So mo ní kí n bá yín sọ̀rọ̀. Quick one, mo fẹ́ béèrè question kan, mi ì mọ̀ bóyá question yẹn ní mí nì. Ṣé mọ̀ pé mo fẹ́ béèrè kínní ní last year, but ọ̀rọ̀ yẹn ò tí ì yé wa tó yìí bó ṣe yé wa ní ọdún yìí. I want to ask a question, a very sensitive question, a very, very sensitive question. Why are Enusho and her family committing crimes and making the crimes to look like marital problem? Can anybody help me with that? Can anybody help me with that? Mo sì máa wá ṣe main show lé lórí o, but mo fẹ́ ká jọ fọ̀rọ̀ tómi ẹ̀ jomi tó rọrọ̀ kí n tó lọ fún main show. Why is Enusho Shepeteri? What are the connection between Shepeteri and Enusho and Abuke and Soji and co? Esabod. What are the connections? Why are they committing crimes? Why are they trying to kill me and Mr. Lawal? And yet, Enusho family, Sariyu Folashade family makes it look like a family problem. And yet, they want to kill us. Kí ló fà á tó ṣe rí bẹ́ẹ̀, ẹ̀yin abiyamọ? Mò ń béèrè ni o, mi tí ì lọ sí main show o. Ẹ jẹ́ kí n tan Instagram mi. Mo fẹ́ tan Instagram mi. Mo fẹ́ tan Instagram mi. Mo fẹ́ tan Instagram. Mi ì mọ̀ bóyá èmi nìkan ni mò ń ro ọ̀rọ̀ yìí o, àbí ẹlòmíì náà ń rò bí mo ṣe ń rò. This is not issue of being jealous. How are you, warriors on Instagram? Mo wà níbi tí mo ti wá ṣe business mi. So, but quick one. Mo fẹ́ ká jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. So mo wà níbi tí mo ti wá ṣe business mi. So ọ̀rọ̀ tí mò ń sọ lọ lélẹ̀, for those of you joining me on Instagram. Mo ń béèrè question kan pé why is Sariyu Ẹnu Ìṣó Fọláṣadé Ṣẹpẹtẹrì Abuke Olórí Bẹ́ṣùkẹṣùkẹ, why are they trying to kill me and Mr. Lawal? Why is Folashade family trying to kill me and Mr. Lawal and making it look like is a marital problem? Ojú òní tí gbogbo warriors, ẹ̀yin warriors tẹ́ wà ní Instagram àti Facebook, ẹ gbọ́ nǹkan tí mi ò sọ. Ṣẹpẹtẹrì Gistlover, Ẹnu Ìṣó àtàwọn family Ẹnu Ìṣó, wọ́n fẹ́ pa èmi àti Mr. Lawal, but wọ́n pretend bí ká ní pé family problem ni.
Wọ́n pretend máa pé family. Ẹjọ́, ṣé family problem ló máa jẹ́ kéèyàn kọ letter of authority pé ẹ bá mi pa èèyàn tí kò ṣẹ̀? Ṣé marital problem náà nìyẹn? Ṣé family problem ni? Ṣé family problem ló máa múyàn kọ letter of authority pé ẹ bá mi pa lágbájá o àti tẹ̀mẹ̀dò? Ṣé family problem náà ni wípé wọ́n ń gbé ọmọ ọmọ kékeré ṣépè, ọmọ kókó, wọ́n ń gbé gbogbo ọmọ ọ̀tá Mr. Lawal ṣépè, wọ́n ń ṣépè fún gbogbo obìnrin tó bímọ fún Mr. Lawal? Ṣé family problem náà nìyẹn? Torí mo rí àwọn ẹlẹ́sìn, àwọn ìyá òfò kan, àwọn ìyá àdánù kan tó wá ṣe bàbá Latifa, bàbá Kọ̀díjà. Ẹ rí i pé olórí burúkú lẹ́yìn family ẹnu ìṣó. Ẹ ń jẹ́ kí ẹ̀dá tó bá lówó lọ́wọ́, tó bá wo ohun tí ẹnu ìṣó ń ṣe pẹ̀lú àwọn family ẹ̀, ò ní ran àwọn èèyàn lọ́wọ́ débi pé wàá wò pé kó mú ọmọ ẹnìkan kan fi ṣaya nínú àwọn ọmọ ẹni tó kù díẹ̀ káàtó fún. Ẹ rí pé lórí burúkú ẹ̀dá nídìílé tí ẹnu ìṣó ti jáde. Ẹ má gbàgbé pé these same people, most especially Ṣẹpẹtẹrì Gistlover, Ṣẹpẹtẹrì Gistlover came online, painted this as if èmi ni mo gbé ẹnu ìṣó lọ sí court. Ṣe rí pé ìgbà tí mo wá jáde, tí mo wá sọ̀rọ̀ padà, ẹ rí pé wọ́n wá sá lọ sí Punch. The question is, kí ló dé tẹ́ ṣe fẹ́ pa èèyàn? Ẹ kọ letter of authority kan bá yín pààyàn, but you make it look like family problem. Ṣé lára family problem náà ni letter of authority? I just want to know. Mo ò tí ì ṣe main show. Ogun máa pàwọ́ tó ní change topic yẹn o. Ogun máa pàyà ẹ o. Ṣẹpẹtẹrì Gistlover, bó o bá máa kú ló máa kú o, bó o bá máa kú ló máa kú. We will continue to expose you. Now, ṣé Ṣẹpẹtẹrì Gistlover ó rí bí àwọn èèyàn ṣe donate owó lórí Facebook? Ṣé Ṣẹpẹtẹrì Gistlover ó fẹ́ lo ẹnu ìṣó bó ṣe lo case Angel? Is Ṣẹpẹtẹrì trying láti kó àwọn èèyàn láti wá ṣe ìkà fún mi? One, ṣé Ṣẹpẹtẹrì Gistlover ó fẹ́ yí mind àwọn èèyàn padà ní public? Ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe rántí pé Ṣẹpẹtẹrì Gistlover ló sọ fún Angel pé kó lọ grant interview, pé kó lọ ṣe show pé Dàdá fẹ́ pa òun? After some months, Angel ó pa í. Ṣẹpẹtẹrì wá lọ dúró sórí pé Angel ti sọ̀rọ̀. Meanwhile, ó wá instigate gbogbo àgbáyé. Wọ́n wá lọ, wọ́n lọ sun ilé Dàda, wọ́n pa ajá Dàda. Is Ṣẹpẹtẹrì Gistlover trying to do the same thing nítorí mo ṣẹ̀ṣẹ̀ sí shopping mall? Is Ṣẹpẹtẹrì trying to do the same thing torí mo ṣẹ̀ṣẹ̀ já Revo? Is Ṣẹpẹtẹrì trying to do the same thing nítorí mo ṣẹ̀ṣẹ̀ ṣe party? Ẹ má gbàgbé pé donation tí ẹnu ìṣó tí wọ́n ṣe láti 4 years ago, tẹ bá rántí, the first donation, Abuke travel for holiday, tẹ bá rántí, ní facing beach báyìí, ó wà níbi swimming pool. Nínú pé wọ́n ń dáwó ní Abuke lọ sí Turkey tó lọ rajà lẹ́ẹ̀mejì. Nínú pé wọ́n ń dáwó ní Abuke ra mọ́tò ₦47 million. Nínú pé wọ́n ń dáwó yìí l'Abuke gbé bàbá ọmọ ẹ̀ lọ sí US lórí first class. Lórí pé wọ́n ń dáwó yìí l'Abuke kọ́ upstairs fún màmá ẹ̀. Lórí pé wọ́n ń dáwó yìí l'Abuke ló kọ́ bungalow, bóyá 20 ló pé or 10. Lórí pé wọ́n ń dáwó yìí láàrin ọdún 4, tẹ́ bá wo láàrin ọdún 4 tí wọ́n blackmail mi àti Mr. Lawal yìí, láàrin ọdún 4 ni Abuke ló achieve gbogbo nǹkan tó lè sọ pé òun ṣe. Kò ń ṣoògùn ẹ̀ ló fi ṣe o. Now, is Shepeteri now trying to do another mega donation on Instagram bí Abuke ṣe ṣe mega donation lórí Facebook? Now, wọ́n lọ gbé àwọn ẹbí yẹn jáde. Mo wá ń bè lọ́wọ́ àwọn ẹbí tán gbé jáde yìí wípé ẹ̀yin ẹbí tẹ́ ẹ jáde yìí, níbo lẹ wà nígbà tí wọ́n ń sọ pé gbogbo ọmọ tó tara ẹ̀yin ẹbí Sàríyù máa kú? Níbo lẹ wà? Ṣé nítorí pé Abuke fi gbogbo yín sórí ₦20,000 per month lẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nígbà yẹn?
Mo ń béèrè pé ṣé torí abuké fi ń sí ₦20,000 per month, ẹ̀yin family ẹnu ìṣó? God bless you, Prince Kailolo. Ṣẹ́rí èmi ní memory gan. Ó lọ sí Cyprus, first donation tó ń make ìfẹ́nu ìṣó, abuké lọ sí Cyprus, ó lọ fún holiday níbi facing water báyìí. Bó ṣe dé láti Cyprus, ó travel lọ sí Turkey, ó lọ ra ọjà. Ìgbà yẹn náà fi ń dá owó aṣọ, owó ilé, owó ṣọ́ọ̀bù, owó court. Níbo ni àwọn ẹbí ẹnu ìṣó olórí burúkú awáyé má ṣe rere yìí, níbo ni wọ́n wà nígbà tí Sọjí ń ṣe show pé ọmọ tó ti ara Fọláṣadé Sàríù, ọmọ Kíkẹ́ lọmọ, pé gbogbo ọmọ ẹ̀ máa kú? Níbo ni àwọn family wà? Kí ló dé tí àwọn family yìí ò ṣe ṣe DNA láti bẹ̀rẹ̀, tó wá fẹ́ ṣe DNA lẹ́yìn ọdún 4 tí wọ́n ti ra mọ́tò 47 million, wọ́n ti kọ́ bungalow mẹ́fà, wọ́n ti kọ́ upstairs fún ya abuké? Àbí gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe fún ẹnu ìṣó, owó Mẹ́kà, God bless you. Ṣé mọ̀ pé bí ẹnu ìṣó ṣe jáde ní January rèé ní last year, bó ṣe jáde ní January upper year rèé now? Ìṣẹpẹtẹrì, ẹ̀yin tẹ́ sọ pé kó má ṣe pé fọmọ ṣẹpẹtẹrì àbọ̀mọ ẹnu ìṣó, èpè á mú gbogbo ẹ̀yin tírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá tẹnu yín jáde o, torí wípé ẹ gbàgbé èpè tí Abuké àti Sọjí ṣẹ́. Now, látijọ́ tí ẹnu ìṣó ti dìde sí mi, níjọ́ wo lèmi ti ṣerú ẹ̀ fún ẹnu ìṣó? Ení ẹ wo yawas tí mo fi ń ṣe show, tí mo fi ń debunk. Ṣé Florida deserve irú ẹ̀ lọ́wọ́ ẹnu ìṣó? Ṣẹ́nu ìṣó máa gbé gbogbo ọmọ ẹ̀sìn, àbẹ́nu ìṣó ò ní gbé gbogbo ọmọ ẹ̀sìn? Ẹ wo iye ìgbà tí mo máa fún ọmọ lọ́yàn tí ẹnu ìṣe máa wá fi ọlọ́pàá gbé mi nínú ilé. Ẹ wo iye ìgbà tí máa fi travel lọ sàbújá nítorí police case or court case tí mo máa gbé ọmọ sílẹ̀ nílé. Ṣé ẹnu ìṣó máa pàdánù gbogbo ọmọ ẹ̀ ní rèwerèwe, àbí kò ní pàdánù ọmọ ẹ̀ ní rèwerèwe? Ẹ wo iye owó, ẹ wo iye attention tó yẹ kéèyàn fún ọmọ ìkókó yẹn. Ẹ wo bí ẹnu ìṣó ṣe fẹ́ pa mí toyúntoyún. Ṣé gbogbo nǹkan tí ẹnu ìṣó ṣe fún Florida, ẹ wo bọ́n ṣe lọ bully Rótìmí, wọ́n lọ gbé Rótìmí wá, wọ́n lọ gbé òkú bàbá Rótìmí wá. Ẹ sọ fún mi, ṣé irú ikú tó pa bàbá Rótìmí, ṣé kò ní pa gbogbo ọmọ tó tara Sàríyù ọmọ Lálùdé, ọmọ Kíkẹ́ lọmọ? Ṣé irú ikú bẹ́ẹ̀ kò ní pa gbogbo ọmọ ẹ̀ mọ́ lọ́wọ́? Ẹ̀yin olórí burúkú kan, ẹ wá ní pé kán má ṣe pè fọmọ o.